Ìyànra o, ìyẹn obè ló kà ṣì ti rí bèérí. Ṣì mọ̀ bẹ́ẹ̀? Ìyàwó ìmọ̀. Ọ̀nìkan tí ń sọ lẹ́yìn Ìkọ̀lé, Ìkọ̀lé Èkìtì. Ṣì rán ọ̀nà ní gangan gangan gangan. Òní lọ sí inú Ìkọ̀lé. Ṣó ti yé ìbá ni? Ẹ̀hẹ̀. Ṣì rí ọ̀nà èyí òní lọ sí Òkè Ọ̀rìn, kó lọ sọ́nà Ìjẹ̀ṣà. Ṣó yé yín? Ọ̀yá yìí ó àbọ̀. Ṣì rí ọ̀nà Olíbejì òní lọ sí Ùsín, kó lọ sí Àsìn, kó lọ sí Ìsábà. Ọkà rẹ̀ lọ bẹ́ẹ̀ yìí ni. Ṣì rí ulúkẹ̀ nínú Ìkọ̀lé, ọ̀yàn ọ̀pọ̀, ọ̀ṣùbà o. Ọ̀nìkan kan yìí ó tó bí 25. Ṣọ́ ìtọ́ ni? Iná ní ya bá ya sọ, bóyá ìtọ́ ni o, kàbí ẹ̀ ìṣọ̀ ìtọ́. Mọ̀ká ilé kọ̀lé o, àwẹ́. Ọlágbára. Olú wọn ní pọ̀ yíyẹ, àmọ́ inú Ìkọ̀lé mẹ́mú ṣe kí ètè rẹ̀ ṣe ọ̀nà ọ̀rá bí ó dàbí òfẹ́ kan ní síra lè jẹ́ ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ yìí nìpọ̀. Àbí? Ẹ̀hẹn, ìyá àrìbá mi aṣàlàyé àṣìkù ní comment section. Ọmọ ẹlẹ́kọ̀ọ́lé ọba láyáṣọ́. Ìkọ̀lé rú máa ṣọ̀ṣe ò wọ́n tààlà àbóṣe. Ìkọ̀lé rú máa ṣọ̀ṣe ò wọ́n tààlà àmákòókò. Àlàkàn tàbóṣe kẹ́ bá di yẹlẹ́rù. Ẹ̀kan iṣẹ́ kan rú máa ṣọ̀ṣe ò èṣì ìdálẹ̀ ibi tí wọ́n ní. Ọmọ apajásúlé, ọ̀pọ̀ ajásúlé pọ̀lú ọ̀sẹ̀ yìí kúlé òde. Ajánu kan ní mọ́ bọ́ jẹ mẹ́kàn bọ́ ọjọ́ òwúlé rẹ̀. Kọ́lá gan kó bá yí ọlé ẹlẹ́kọ̀ọ́lé o, ábí méje ọdì sí.